Nọ́ọ̀sì wà, wọ́n ní nọ́ọ̀sì wà. Èyí tó sọ fún mi tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n kàn gbọ́ náà ni wọ́n gbọ́. Ó ní ìyàwó òun ó fi oògùn sí inú Indomie, ó sè é fóun, òun jẹ, ó dẹ̀ bọ́ sí yàrá kejì, ó dẹ̀ lọ dókó mbẹ̀.
Wáyé pé òkú máa ń wo ẹ̀yìn ni, ọkọ mi máa ti sun ẹkún gallon, nítorí pé kí ni tó bá ti rò pé àwọn ènìyàn kọ́kọ́ máa ba ẹ̀yìn òun jẹ́ báyìí, kò lè rò pé bàbá òun. But èmi, as much as I live, even if that will be the last I will do in this world, Liam must live.
Even tó bá ṣe DNA, tí ọmọ yìí bá jẹ́ ọmọ mi, mo máa sue ẹ̀ sí lórí, because ọmọ oṣù 5 láàrin show, ẹ̀yin náà wo báwọn ọmọ amúgbó ṣe máa ń pọ̀ nínú show yẹn. Lẹ́nu ọjọ́ mẹ́ta, mo tún rí tán gbé lọ sí Ìbàdàn, tán gbé kọ́rùn kó jẹ́ ọmọ ọmọ mi.
Láti bí 17 months nísìnyí, ẹ wàhálà kan sí èmi ni mo kàn experience láti orí ọmọ mi sí èmi. Ẹ nínú gbogbo wàhálà ìkẹ́, ẹni tó dẹ̀ yẹ kó jẹ́ ẹni tó máa bọ̀ wá ní like tó máa wà pẹ̀lú wa, tó máa show wa ní gbogbo ìfẹ́ náà, ló tún wá jẹ́ tó yẹ pé òun gan ló tún lọ, àwọn gan ló tún lọ ń bá oríṣiríṣi àwọn ènìyàn pé àníṣe ọmọ yìí àtọmọ ẹ̀, ẹ gbọ́dọ̀ fàyè sún wọn. So ìyẹn gan lásán gan jẹ́ kó tó yẹ pé ó máa ń jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi. Ọjọ́ kan wọ́n ṣàṣe kan tó yẹ pé inú bí mi, mo bọ́ sí orí afẹ́fẹ́, mo ní pé bàbá bàbá ọmọ mi, bàbá bàbá Liam ní ọ̀tá tó ní jù láyé yìí. Gbogbo àwọn blogger ń gbé bọ̀, wọn ọmọdé tí mo ṣe sọ bẹ́ẹ̀, wọ́n ṣáà bú mi pé èmi ni mo sá fún DNA, èmi gangan lọ̀tá ọmọ mi, bọ̀ wọ́n mọ ìdí tí mo ṣe sọ̀kọ́ tí mo sọ yẹn.
Ta ohun tó kàn mí lọ́wọ́ yìí ni pé ikú wo ló pa Mohbad? Ọmọ tó fi sílẹ̀, ṣọmọ mi ni? Ṣé rí nǹkan méjì yẹn, ẹ rí mi kí n béèrè anything about property, torí gbogbo kínní a máa fi sílẹ̀ sáyé ni o.
Tó wá di ọdún yìí, January, bàbá kan máa ti lọ grant interview pẹ̀lú ẹnìkan, ó ṣàfi tó fẹ́ máa bá orúkọ Liam jẹ́, Liam ọmọ mi, wọ́n fẹ́ máa bá orúkọ ẹ̀ jẹ́. Mo wá pe ọlọ́yà mi pé bàbá yìí tó fẹ́ bẹ̀rẹ̀ lọ́dún yìí, kí la máa ṣe sọ̀rọ̀ yìí? Inú kọ́kọ́ bí wọn pé ah, wáyé tí bàbá yìí ṣe ń ṣe bíi pé àwọn ni victim báyìí, pé ebi gángan ni victim mi. Bàbá ìtọ́ yìí tún lọ sí interview bíi pé èmi ni mo tún delay gbogbo DNA yìí. Lọ́yà mi ṣàṣẹ́ni lẹ́tà sí lọ́yà wọn ṣá pé kọ́ má gbìyànjú kó tó fẹ́ ṣe lọ́dún yìí, kọ́ má gbìyànjú ẹ̀, pé ká tètè lọ ṣe DNA. Lọ́yà mi wọ́n á reply wọn, wọ́n á reply lọ́yà mi pé ẹ àwọn ò bá bàbá ọkọ mi ṣiṣẹ́ mọ́. So lọ́kọ̀ọ̀kan báyìí, ọ̀rọ̀ DNA wá báyìí, àti ní àti kò tí ì níwájú, kò tí ì lẹ́yìn, aṣáṣe wà níbì kan ṣá. Nǹkan tó mú mi sọ pé interview ṣe mo máa bẹ̀rẹ̀ láti máa ṣe nìyẹn.
Torí ó sọ nínú àwọn interview tó pọ̀, òun ti ready kí lọ́ọ̀yà ẹ̀ sìn kó pe new lọ́ọ̀yà mi ká ṣe DNA. Mi ò mọ nǹkan kan nípa ikú Mohbad. Ọmọ mi kú, mò ń béèrè pé lọ́wọ́ ẹ̀, òun ni the first person tí mo gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ẹ̀, òun ni ìyàwó. Ìyẹn lè sáré kú ní 4, 5 sí 6 kan ẹ̀ bá ọmọ ẹ̀ ní 9.
Bàbá táwọn wòye mọ̀pọ̀ ọmọ ọmọ àwọn ni ọmọ yìí, ọdún 2, 3, 4, tó yẹ pé táwọn èèyàn ní fi ní interest sọ̀rọ̀ yìí mọ́, wọn ní ṣe DNA yẹn. Mo dẹ̀ máa ń sọ fún ọkọ mi lọ́hùn pàtó bá yípa bí ọmọ tó yẹ pé ó bá ń sùn ní ló máa jẹ́ kí ìmọ̀ bàbá ẹ̀ àti àwọn èèyàn burúkú tó pọ̀ tó fẹ́ bá yé ọmọ ẹ jẹ́ ló máa gbà láyé, ló máa gbà wọ́n láyè tí wọ́n bá yé ọmọ ẹ jẹ́. Torí èmi ti gbìyànjú, mi lè ṣẹ́jú mi ṣe ṣe yìí lọ. Gbà tó tó stage kan, mi nípa fún mi lè dá ṣe. Wọn kọ̀ pé wo tẹ́lẹ̀ bá tiẹ̀ fẹ́ pa mí gan, wọ́n wàhálà yẹn pọ̀ fún mi gan, ó tiẹ̀ pa mí, ṣùgbọ́n kọ́lọ́run ṣàjọ, kọ́lọ́run bá mi jẹ́ kọ́ ọmọ Liam yìí kó wà láyé. Wọ́n fẹ́ kó kú pẹ̀lú bàbá ẹ̀ ni. But èmi, as much as I live, even if that will be the last I will do in this world, Liam must live.
Mi ò lajú mi rí nọ́ọ̀sì rí, mi ò rí nọ́ọ̀sì rí. Ohun tó kàn mí lọ́wọ́ yìí ni pé ikú wo ló pa Mohbad? Ọmọ tó fi sílẹ̀, ṣọmọ mi ni? Ṣé rí nǹkan méjì yẹn, ẹ rí mi kí n béèrè anything about property.
Àwọn kan ní mo ti ọkọ mi ni, àwọn kan ní mo gun, àwọn kan wọ́n ní kò sí nǹkan tí wọ́n sọ láyé yìí lórí ikú ọkọ mi yìí. Ikú ẹ̀ ló jẹ́ kí n mọ bí èèyàn ṣe burú tó. Ó ti yé yín, ikú ẹ̀ ló jẹ́ kí n mọ̀ pé èèyàn ń bá ẹ wà kò mean pé ó nífẹ̀ẹ́, because irú nǹkan bẹ́ẹ̀ ló wà láàrin mi àti bàbá ọkọ mi. Ikú ẹ̀ tún jẹ́ kí n rí àwọn èèyàn in a different way, nítorí pé kí ni gbogbo àwọn tó yẹ pé wọ́n máa ń súnmọ́ bí bàbá ọkọ mi, wọn ò wá rí kọ́ máa gbọ́ ọmọ mi, àwọn tó máa ń fún fídà, ẹ ti understand. So bàtà wáyé pé bàbá ọkọ mi ló wá jẹ́ tó ń ṣerú nǹkan báyìí lẹ́yìn ikú ọkọ mi, ó tún jẹ́ kí n bẹ̀rù ayé pé ah, èèyàn burú. Tó wáyé pé òkú máa ń wo ẹ̀yìn ni, Ọkọ mi máa ti sun ẹkún gallon, nítorí pé kí ni tó bá tẹ̀ wọ́n pé àwọn ènìyàn kọ́kọ́ máa ba ẹ̀yìn òun jẹ́ báyìí, kò lè rò pé bàbá òun ni.
Ní they cannot ascertain what kill Mohbad. Ìjọ ẹ̀ mú bẹ̀ sí sunkún sá. Wọ́n ní wọ́n lọ ṣe test ní ibì kan ní Amẹ́ríkà. Ní ìgbà tí mo rán èèyàn lọ síbẹ̀, wọ́n ní wọ́n rí sample mo débi tí wọ́n rí Mohbad ń bẹ̀. Bá mi pé gọ́ọ̀mẹ̀ntì, ẹjọ́ tí Ọlọ́run kò ní ìmọ̀ tí mo lè ṣe mọ́. Ó ti sún mi, ó ti sún mi, odidi ọdún 2.
Ṣé mo pé mo ti dé ipò tó yẹ pé kò sí nǹkan tí mo lè ṣe? I'm helpless. Gbogbo àwọn tó bá rí interview mi, tó bá ní pé àbíyá mò ń pretend, mo ṣe kíní kan, kò sí wàhálà. Láti ẹ̀kọ́ tó bá ti ṣe mí, bá ti ṣe wọ́n, wọ́n á mọ bó ṣe rí. So àwọn tó ẹni tó bá ti go through nǹkan tí mo ti go, àwọn tó bá ti jẹ́ bí opó bíi tèmi, tó dẹ̀ go through nǹkan tí mo go through báyìí báyìí, lórí advice mi. But ikọ́ ẹ̀kọ́ tí mi kàn ní gbà ni wípé bàbá kọ́ mi ò ní bọ́tà mọ́ ní interview láti sọ pé ìdí kan wà táwọn ò tí sin ọkọ mi. Kò sí ìdí kankan, kò wù wọ́n ni. Ìjọba tó bá ti sọkọ mi sìn yìí, kò ní sí bàbá Mohbad rẹ nìkan, kò ní sí ìyẹn mọ́. Tọ́wọ́ pàtàkì tó bá bú mi, èmi mi ti dàgbà, máa live. Bọ́ ọmọ mi yẹn, ọ̀rọ̀ ìsìnkú ọkọ mi àti ọ̀rọ̀ coroner inquest, nǹkan mẹ́ta tí mi ní silence fún mọ́ nìyẹn. Àwọn èèyàn gbọ́dọ̀ mọ̀ pé kò sí ìdí kan fún nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó kàn wù wọ́n láti ṣe bó ṣe wù wọ́n ni.
Kọ́ máa mọ̀ pé ẹni tó kú sínú ilé, tó bá tẹ̀ wá jẹ́ nọ́ọ̀sì náà ni, kámẹ́rà wà nínú ilé ọmọ yìí, ó wà níta ládùúgbò, gbogbo bẹ̀ náà ti block phone forensic ńkọ́, gbogbo ẹ̀ wà ń bẹ́ẹ̀. Ẹ jọ, ẹ bá mi sọ̀rọ̀, ẹ bá mi gbé, bá mi gbóhùn sókè, ẹ bá mi ṣàlàyé mi mọ tí mo fẹ́ ṣe mọ́. Tó lè fún mi tẹ́lẹ̀, ó ṣe gbágbádá fún mi ní ń bá wa gbádá, mo dẹ̀ rí.
So ẹ wọ agbádá láti
Mi ọgbádá láti ilé. Mo kàn ṣe rí ọ̀pọ̀lọpọ̀ mọ́tò tó ń sọ̀kalẹ̀ ní ìgbà ọlẹ́ tí ń plan kí ni à ń sọ pé àwọn fẹ́ náwó ẹ̀ méjì ni wẹ́.
Ọmọ yín ló sọ yẹn fún yín?
Bẹ́ẹ̀ ni. So wọ́n rò pé wẹ́, láti lè múnú ẹ̀dùn, mo gbọ́dọ̀ tètè blend sí n tó ń ṣe. Ok, àdẹ̀jọ́ lọ introduction, bó ṣe bọ́ sí engagement ni. So.
So ó mì pé ní engagement yẹn, family tí yín mélòó ló wà ń bẹ̀? Because ṣe pé normally ní engagement, ó yẹ kí family.
Ẹ ṣe mi Pé èmi àti ìyá ẹ̀ á wà together, mi ò mọ plan ẹ̀, ṣùgbọ́n èmi tí mo wá láti ibi tí mo ti wá, èmi àti ẹ̀gbọ́n mi kan
lẹ́wà ń bẹ̀.
Mọ́mí o, àwọn ọmọ mi ní a fẹ́ lọ mọ àwọn òbí ìyàwó ẹ̀ o, ẹ jẹ́ ká lọ mọ wọn, ká ṣe introduction. So ká ní pé mo mọ̀ pé engagement ni, màá mú ọ̀pọ̀lọpọ̀ èrò dání, but ẹni tó jẹ́ ìyá Mohbad, ó pe àwọn ẹbí wọn, so ó wá jẹ́ èmi àti ẹ̀gbọ́n mi tá a jọ wà ní Òkè Létù nìkan la lọ síbi engagement yẹn.
Ẹ dẹ̀ fi bínú sọmọ yín pé báwo ló ṣe, because bí ìgbà tí àpọ́nlé yẹn ò tó, bí ìgbà tí ẹ léèyàn ló ṣe ló ṣe jọ.
bí bẹ́ẹ̀ ni, bí ẹni tí ò léèyàn lórí Torí pé mi ò plan yẹn, mi ò plan yẹn rárá, but láti mú kí ọjọ́ yẹn kó lárin, mo gbọ́dọ̀ túraká kí n blend sí nǹkan tí ọmọ yẹn fẹ́. So bí ìrìn àjò yẹn ṣe rí nìyẹn. Tó di pé Mohbad kú, ó jẹ́ ní sẹ́ pé a máa ń ríra ní gbogbo ìgbà, bíi pé ìjà máa ń ṣẹlẹ̀, ó ń fa tá a máa fi ń ríra.
Ok, láàrin àwọn méjèèjì.
Láàrin àwọn méjèèjì. Tó bá wá pè mí, màá dẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ ìránṣẹ́, máa láti bá wọn sọ̀rọ̀, ẹ máa ní sùúrù ní ti pé wọ́n sì jẹ́ ọmọ kékeré. So ó pẹ̀lú nǹkan tí mo fi suggest pé ẹ jẹ́ ká mọ ẹyẹ tó ṣu ọmọ yìí. So ìrẹ́pọ̀ wà láàrin èmi àtàwọn ọmọ yẹn, because kò sí mo ṣe máa nífẹ̀ẹ́ ọmọ mi tí mi ní nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀. So mo ní láti nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ by force, by tulas.
Kò dẹ̀ kí n rude sí yín?
Ah, ó ń dí àwọn àkókò kan tí òun wá ń yàtọ̀ pa, kí ìyàwó kọ̀ déédéé kúrò nílé, kó dẹ̀ lọ́jọ́ 3, kó tún padà wálé. Kò ń ṣe ohun tó dáa. Ìgbà míì wọn á ná kúrò nílé láago 3 òru, ńbo ló ń lọ ìyàwó lé?
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So ó náà fẹ́ máa kúrò pẹ̀lú ẹ̀sìn àyíkọ́ fẹ́ máa kúrò. Mi fẹ́ pè ní kẹ́lẹ́ mọ̀ pé ó sọ fún mi máa kúrò, mi ò dẹ̀ mọ́ wáyé o. Ó fẹ́ kúrò nígbà nǹkan tó ṣẹlẹ̀ ní 1 o'clock, ní 1 a.m. lóru tí kò sí. Èmi ìmọ̀ ọmọ kan sọ fún yín náà ni pé kò sí nǹkan tó ṣẹlẹ̀ mọ́ mi. Mo kò drive fast nígbà tí mo ń bọ̀ lẹ́yìn. Ó lẹ́ ti sọ dìjà, ó lẹ́ ti sọ ní nǹkan mi ìdá ní kéèkì ẹ̀kọ́. Èmi ò like irú nǹkan bẹ́ẹ̀ bọ́. Mo kàn fẹ́ sọ fún yín pé ó ti fẹ́ máa kúrò báyìí. Nǹkan tẹ́ni tí bá ṣe.
Ìjọ kan wá bí mi nípa ó ṣe tilẹ̀kùn mọ́ra ẹ̀ sínú kíṣìn, onínú bí ẹ, ó kúrò nílé fún 3 days.
Bẹ́ẹ̀ tí nígbà tí ọkọ ìyàwó gbà á, kò sí nǹkan tí èmi fẹ́ ṣe, ṣèbí mi ò ń gbé pẹ̀lú wọn. So tó bá ń ti dé, òun ti accept ẹ̀. So kìíní yẹn kàn ń lọ.
Gbogbo àsìkò tẹ́ ń parí ìjà wọn yẹn, kí ni kókó nǹkan tó máa ń dájà alẹ́ láàrin?
Ohun tó máa ń dájà lẹ̀ lọ́pọ̀lọpọ̀ ni wípé ọkọ òun ó ní message ń worí fóònù ẹ̀, ó jẹ́ message obìnrin. Ah, ah, a star tí gbogbo ayé ń rí, báwo la ṣe fẹ́ kó yẹn kù pé message lè wọlé? Àìmọye àwọn tó máa fẹ́ràn ẹ̀ nínú tí ò rí wọn rí gan, wọn máa message ẹ̀. Ó yẹ kí lè jẹ́ strange pé ìwọ tó máa fẹ́ gbajúmọ̀, ó yẹ kó ní sùúrù. So àwọn kankan tó jẹ́ kókó nìyẹn. So gbogbo iCloud kan náà jọ ń lò, kò sí message tó wọ orí fóònù Mohbad tí ò ní sí lórí fóònù ẹ̀. Àwọn kan tó máa ń díjà jù ni wípé ó ṣe àgbèrè, àrí message kan, message tó rí yẹn, òun ò lè gbà o, ara òun ò gbé o, òun ò ní gbà o. So
Ṣé ọmọ yín sọ nǹkan kan fún yín in confidence pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ close ńgbà yẹn nípa?
Yes, èyí tó sọ fún mi tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wọn kò gbọ́ náà ni wọn gbà. Ó ní ìyàwó òun ó fi oògùn sí inú Indomie, ó sè é fóun, òun jẹ, ó dẹ̀ bọ́ sí yàrá kejì, ó dẹ̀ lọ dóko ńbẹ̀. Sorry to say, gẹ́gẹ́ bí àgbàlagbà.
Ta ni ó fi oògùn, irú oògùn wo?
Oògùn oorun.
Nínú ilé tí wọ́n jọ ń gbé?
Nínú ilé tán jọ ń gbé, yàrá kan náà ni wọ́n ń gbé nílé Naira Marley. Ṣe mọ̀ àwọn olórin tí ń gbé lọ́dọ̀ Naira Marley, wọ́n lọ bíi mẹ́ta. So òun bọ́ sí, nígbà tó ti fi oògùn oorun sínú Indomie fún ọkọ ẹ̀, ó bọ́ sí yàrá kejì, ló bá lọ ṣe tuntun mẹ́lẹ́tò ń bẹ̀, ológun òkè Kilimanjaro.
Ṣé Mohbad ló sọ yẹn fún yín?
Ló sọ yẹn fún mi. Mo ní, "Àá, ọmọ mi, gbogbo ọ̀rẹ́ máa ń gbà, báwo ló ṣe mọ̀?" Ìbéèrè tí mo béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn. Ó ní, "Daddy," ó ní girlfriend ẹni yẹn ló ká ìyàwó òun mọ́bẹ̀. Ó dẹ̀ accept. Ah, ó lóun sọ fọ́ọ̀rẹ́ òun Maizin yẹn náà, wọ́n jọ wà lọ́dọ̀ Naira Marley ni. Ó lóun ti sọ fẹ́ gbọ́n òun which is àkọ́bí mi. Ah, ọ̀rọ̀ yẹn touch mi. Tó ń sọmọ yìí, ó dàbí pé ó ti ń ní ọwọ́ kan nú.
Kò tí ì bímọ ń gbà yẹn.
Kò ìbímọ ń gbà yẹn, ìbímọ ń gbà yẹn. So àwọn ìrìnàjò tí a rí tí wọ́n rìn nínú ayé nìyẹn.
Now, ìgbésẹ̀ wo lẹ wá gbé ńgbà tó sọ orúkọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí bàbá?
Ẹ ṣe. Gẹ́gẹ́ bí bàbá. Ẹ ṣe gan. Ní àkókò yẹn, mo lọ, mo wá sọ pé lẹ́ẹ̀ni yìí o, màá gbé ọmọ yìí délé, torí gẹ́gẹ́ bí àgbàlagbà, òye tí èmi rí ni pé ìyàwó mi ó bọ́ sí yàrá kejì, mo dẹ̀ mọ̀. Ah.
Tó bá jó òótọ́ ni.
Oh God, tó bá jẹ́ òótọ́, kò yẹ kó accept. Mo wá rí i pé nǹkan kan ṣe ọmọ yìí. Lẹ́ẹ̀ni mo sọ fún Naira Marley, mo mú ẹ lọ bí.
Kí Naira Marley sọ? Ṣé Naira Marley gbọ́ sọ̀rọ̀ yẹn?
Ẹ̀ẹ́, mi ò fi tarata sọ pé bóyá ó gbọ́ sí, torí pé mi ò narrate bẹ́ẹ̀ fún. Mo mú ọmọ yìí lọ lẹ́nìí, mo fẹ́ lọ take care ọmọ yẹn. Ìyàwó ẹ̀ bẹ̀rẹ̀ sí ń gba wájú ló ń gbẹ̀yìn, ẹ má yẹ kán mú lọ as a star. Ó lọ ń bá Naira Marley. Naira Marley dẹ̀ sọ pé jẹ́ kí bàbá ẹ̀ máa mú lọ, ó fẹ́ tọ́jú ẹ̀ ni. But suddenly, nígbà tí máa dé Third Mainland Bridge, níbi tí mo ti mú ọmọ yẹn lọ, bí ìyá Mohbad ṣe yarí mọ́ mi lọ́wọ́ nìyẹn pé Àjọ wà ní mọ́tò ni.
Ìṣẹ́jọ́ wa ní mọ́tò?
Ah, ẹ lè mọ́mọ́ yẹn lọ o, ẹ lè gbé lọ, kò lè súnlé olórogún. Ẹ jẹ́ mi pé orogún ló sanwó school ẹ̀, torí tí bá èmi á ti lọ bí tèmi, ah, mọ́mí bá mi fún Mohbad ní kan báyìí, orogún ló fún lówó. Ṣùgbọ́n nígbà tó jẹ́ èèyàn tán, ìyá Mohbad ò jẹ́ kó padà sínú ilé mi láti pé kí n lè ṣe ìtọ́jú yẹn fún. Ó gbé lọ sí ọ̀dọ̀ ẹ̀. Ọ̀rọ̀ yẹn bring a lot of things tó yẹ pé at the end, mi ò mọ ẹni tó fún ìyàwó ẹ̀ ní àdírẹ́sì ibẹ̀ yẹn. Wọ́n tún wá ń think pé torí pé wọn ò jẹ́ kí èmi gbé wá sọ́dọ̀ mi yẹn, èmi ni mo send ìyàwó wá, because èmi àti ìyàwó are close. Ìyá Mohbad àti ìyàwó ni wọ́n agree. So gbogbo àwọn kinní wọ̀nyẹn, àìní ìṣọ̀kan yẹn, ó fa ọ̀pọ̀lọpọ̀. Ọmọ mi, mo èmi lọ́lọ́run fi ràn ọmọ yìí wọ̀n. Mo dẹ̀ ní mo fẹ́ gbé ọmọ yìí lọ sílé, ṣùgbọ́n èdè tó pè ń jọ yẹn pé ọmọ òun ò lọ lé orogún o, orogún ò gbọdọ̀ fọwọ́ kọ́ ọmọ òun o. Ah, èmi kò wá sọ fún pé tí nǹkan bá lọ ṣẹlẹ̀, kí ni mo fẹ́ wí? Ọmọ òun ò lọ lé orogún o, ṣùgbọ́n orogún ló wò dàgbà o. Age of 7 years wọ́n ti fi Mohbad lẹ̀ o. Àdúrà was 2.5 years then, where Ìbùkún was 10 years. So tí mo dẹ̀ ti ń kó wọn káàkiri, ìgbà tó déyàn ló wá di pé ń gba wájú ń gbẹ̀yìn ní ìlà fẹ́ kà. So gbogbo ìgbìyànjú mi, gbogbo ìgbìyànjú mi, ṣùgbọ́n nínú ìsọ̀rọ̀ sọmọ mi á sọ pé, "Daddy, Very soon. Daddy, mo wà okay. Màá tún lọlé. Ó ló wà okay, mo wà okay. Ah, daddy, mo mọ ohun tó ń ṣe títí títí ọlọ́jọ́ fi dé.
Na ọjọ́ tí ẹ sọ pé ẹ gba call lórí Third Mainland Bridge yẹn, gbọ́dọ̀ parí ẹ̀ sí iṣẹ́ padà sí Island?
No. Not that pé mo gba call, èmi àti ìyá Mohbad jọ wà nú àjọ wà nú mọ́tò ni.
ẹ jọ wà nú
Nígbà tó insist, mo ní láti bọ́lẹ̀ ní ọ̀nà pé wẹ́ wọ́n sọ ti sọ pé kò lọ sí ọ̀dọ̀ mi.
Mọ́tò Ta lẹ gbé ń jọ yẹn?
Ẹ ṣe, a gbé Uber ni. No, mọ́tò ẹ̀ ni.
Mọ́tò Mohbad?
Mọ́tò Mohbad ni.
Ta ló drive?
Maisin ló drive ìjọ yẹn, Maisin ló drive.
So wá jẹ́ yín márùn-ún mọ́tò?
Wá jẹ́ bí àwọn márùn-ún nínú mọ́tò. So Maisin, AY, ok, AY ló drive. Maisin wà ń bẹ̀ because ó dúró tì í as aṣojú fún ọ̀gá ẹ̀, Naira Marley. So lájọ wà ń bẹ̀. So bí ìrìnàjò yẹn ṣe rí nìyẹn. Ẹ̀ ṣáà insist pé ọmọ yẹn ò ní tẹ̀lé mi lọ́lé. So ó bu ìrẹ̀wẹ̀sì mi lọ́kàn pé ọmọ tí mo tọ́ ní àkókò yìí ni wọ́n sọ pé kò lè tẹ̀lé mi lọ́lé ilé olórogún.
Ó dùn yín gan jọ yẹn?
Ó dùn mí gan, jẹ́ pé bẹ̀tì ó jẹ́ ọmọ tí mo nífẹ̀ẹ́, àlàáfíà ẹ̀ jẹ mí lógún. Báwọn ti rí social wa, okay daddy, very soon.
Because ó mean pé ẹ̀yin àti ẹ̀, bóyá lọ́kàn yín lẹ close, bóyá ẹ̀ close.
Èmi o pẹ̀lú ọmọ yẹn o are close. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé àwọn nǹkan tó bá ń ṣe, tó bá ti rí mi báyìí, á pass message yìí sí mi pé, "Daddy, kan báyìí, kan báyìí, kan báyìí, kan báyìí, kan báyìí ni mo ti ṣe o, kan báyìí, kan báyìí ló kù o." Ó ti mọ ohun tí mo fẹ́ gẹ́gẹ́ bí bàbá òun, pé ìtẹ̀síwájú ẹ̀ ó jẹ mí lógún, pé ah, at least ó ti ń ṣiṣẹ́, ó ti ń rówó, ó yẹ kó o dá nǹkan ṣe. Ó jẹ́ ohun tí mò ń bá wí fún lọ́pọ̀lọpọ̀, jẹ́ pé tó bá ti rí mi báyìí, "Daddy, mo ti ṣe àwọn kìíní yẹn o. Daddy, mo ti ṣe àwọn kìíní yẹn o." So ó jẹ́ kí n mọ a lot of things nípa ohun tó ní, but most of properties ẹ̀, ọwọ́ ìyá ìyàwó ẹ̀ ló wà.
Báwo ló ṣe rí bẹ́ẹ̀?
Bá ṣe ń bi nìyẹn tí iná 2 acre ó wà ní, ẹ má yẹ kí n sọ lórí yẹn.
Alright, àwọn questions tí màá tún béèrè nsìn, ẹ bá mi ṣọkàn gírí gẹ́gẹ́ bí akọrin, akọni, gẹ́gẹ́ bí ọkùnrin. Mi ní fẹ́ kó kẹ́ ẹ bara jẹ́ o, but a gbọ́dọ̀ sọ̀rọ̀ straight kó dẹ̀ lè yé àwọn tó ń gbọ́, kó dẹ̀ lè yé èmi gan tí mò ń béèrè question. Báwo ni Mohbad ṣe kú? Ṣé ẹ mọ̀ nípa kú Mohbad ni?
Mi ò mọ nǹkan kan nípa ikú Mohbad. Ó kù ọjọ́ 3 tó máa kú, ìyá ẹ̀ pè mí pé káwá kó ṣíà tó ń lò, ó ṣèǹjì ṣíà ẹ̀. Mo dé lọ bá ìyá ẹ̀ kó kúrò ńbẹ̀. Even ilé Ìyá ẹ̀ ló fẹ́ lò.
Ta ló fẹ́ lo chair yẹn?
Ìyá Mohbad ló fẹ́ lò. Ìjọ́ tí mo lọ kó ṣíà ẹ̀ níjọ́
Àròyé TV rèé, ẹ like, ẹ subscribe, kẹ́ ẹ sì máa follow.
Òkè la wà téńté.